Ojú wa tó lé, ojú wa tó kó.
Mo mọ̀ kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo ibi tí ẹ bá ti lóore ọ̀fẹ́ láti máa wò wá. Hey, ètò eléyìí máa lágbára díẹ̀ torí bàbá wòlíì Prophet Ayọ̀dèjì Akíngbùlùgbé, bàbá ń bẹ lórí ètò pẹ̀lú mi. Ọlọ́run bá wọn sọ àwọn nǹkan kan lórí bàbá Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, Yorùbá Nation. Kí lọ́lọ́run sọ? Kí làwọn Fúlàní fẹ́ ṣe? Bàbá ní Ọlọ́run bá wọn sọ àwọn nǹkan kan. Ṣé wá rí ọ̀rọ̀ yìí ò dùn lẹ́nu tèmi o. Ẹ̀yin èèyàn, mo kí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé tẹ̀ ń darapọ̀ mọ́ wa o. Mo kí gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, lágbà àti lọ́mọdé, lọ́kùnrin àti lóbìnrin, gbogbo yín mo kí. Mo sọ pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi gbogbo ibi tẹ́ bá ti lórí ọ̀fẹ́ tẹ́ ti ń wò wá. Kí wá ni Ọlọ́run sọ fún bàbá wòlíì Akíngbùlùgbé lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá? Ó involve ìyá Onítìrí, bàbá Akíntóyè, Chief Sunday Ìgbòho, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àwọn Fúlàní 2023. Kí làwọn nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ tọ́lọ́run fẹ́ tú àṣírí fún gbogbo èèyàn? Gbogbo ẹ̀yin tẹ́ bá lórí ọ̀fẹ́, tẹ́ bá ń darapọ̀, ẹ máa bá mi pín kó dé ọ̀dọ̀ àwọn èèyàn wa, káwọn náà wá gbọ́n tó fẹ́ ṣẹlẹ̀ o. Torí ok, ẹ má jẹ́ ní tí ìdánu púpọ̀. Ẹ jẹ́ kí n kúkú gbé bàbá wọlé. Ẹ jẹ́ kí n gbé bàbá wọlé kẹ́ wá gbọ́n tí Ọlọ́run tó fẹ́ gbẹnu bàbá sọ. Ọlọ́run fẹ́ sọ àwọn nǹkan kan. Bàbá, ẹ jẹ́ á ṣe báyìí. Ẹ bá mi kí gbogbo àwọn èèyàn wa kán lè mọ̀ pé ẹ wà lórí ètò sà.
Mo kí gbogbo àwa ọmọ ọkọ Yorùbá ní orílẹ̀-èdè gbogbo. Mo kí wa, ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ o. Ọlọ́run àánú yóò fi àánú rọgbà yí orí kọ̀ọ̀kan wa ká. Àmín.
Àmín.
Èmi ní Prophet Akíngbòlùgbé Ayọ̀dèjì nínú ìjọ Celestial.
Ẹ káàbọ̀ sà bàbá. Orí ọ̀fẹ́ Ọlọ́run láyé yín yóò mọ̀ pọ̀ sí láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin bàbá mi lọ́kùnrin àti lóbìnrin, gbogbo ẹ̀yin èèyàn wa pátápátá, ẹ mọ̀ wípé ẹ̀yin ṣàdédé rí bàbá. Bẹ́ẹ̀ bá ti rí bàbá báyìí, ó ní n tó ṣẹlẹ̀, ó ní nǹkan kan tọ́lọ́run fẹ́ sọ fún gbogbo wa ni. Ẹ wá bá ń pe gbogbo àwọn èèyàn wa kí wọ́n súnmọ́ bí. Ẹ bá mi pín ètò yìí kó tẹ gbogbo àwọn èèyàn wa lọ́wọ́, torí gudugbe ọ̀rọ̀ ó jábọ́ lónìí. Àwọn àṣírí kan fẹ́ tú, àwọn ìkìlọ̀ kan fẹ́ jáde látòrí ìtẹ́ mímọ́. Ẹ bàbá, ẹ jẹ́ á ṣe báyìí. Ẹ sọ fún mi wípé Ọlọ́run bá yín sọ àwọn nǹkan kan nípa ọ̀rọ̀ alàgbà Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àwọn nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Ṣé ká bẹ̀rẹ̀ láti bẹ̀? Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti bẹ̀ sà.
Níwájú Ọlọ́run àti ènìyàn, inú ilé Ọlọ́run ni mo wà yìí. Mo rí i pé ọ̀pọ̀lọpọ̀ ìrọ́kẹ̀kẹ̀ dé. Mo bẹ̀rẹ̀ sí gbọ́ lọ́tùn lósì pé ogun ti dé, ogun ti dé, ogun ti dé, ogun ti dé. Ogun wo ló dé? Èmi náà bẹ̀rẹ̀ sí pé Ọlọ́run inú ètí ṣe ìrìnàjò náà. Ohun tí Ọlọ́run máa fi hàn mí ni pé mo rí ètí ṣe àwọn Fúlàní, wọ́n pọ̀ ṣùà, wọ́n bẹ̀rẹ̀ sí celebrate, they were happy, inú wọn dùn. Nígbà tó máa gbé ètí ṣe àwọn èèyàn hàn mí, kí ló ń mú inú àwọn ènìyàn wọ̀nyí dùn? Wọ́n lọ sọ pé wọ́n ti ṣe kí ni, àwọn ti jẹ lọ, àwọn ti borí, àwọn ti gba àyè àti ipò èyí tí àwọn ènìyàn kan ń dùn. Nígbà tí mo máa wo other side of it, tó tún ṣe hàn mí bí other side, àfihàn mi pé mo rí gbogbo Yorùbá pátápátá, wọ́n kárí sọ, àtọba àti ìjòyè, mo rí wípé wọ́n kárí sọ. Kí ló ń tó ṣẹlẹ̀? Wọ́n lọ sọ wípé alágbára ṣubú. Wọ́n lọ sọ pé alágbára ṣe kí ni, ó ṣubú. Oh my God, Ọlọ́run, kí leléyìí? Ta lálágbára tó ṣubú? Wọ́n ní bàbá Tinubu, wọ́n ló ṣubú sọ́wọ́ àwọn kíni, àwọn Fúlàní.
Mo wá bẹ̀rẹ̀ sí pariwo pé, ah, mo dẹ̀ ṣe kìlọ̀, Ọlọ́run dẹ̀ rán mi kí n ṣe kìlọ̀, mo dẹ̀ ṣe kìlọ̀ fálàgbà yìí, mo ṣe kìlọ̀ fálàgbà, àfìgbà tí kò gbà tó lọ ṣubú sọ́wọ́ wọn. Ah, mo gbàdúrà, ìbá dára kó tètè ṣe kí ni, kó game ẹ̀ tó fẹ́ play, kó play in double, kó má balẹ̀ jẹ́, kó má bà bọ̀nà jẹ́, kó má bà àjò jẹ́, kó má bà ìdálẹ̀ jẹ́ ní ti ṣe àjò rẹ̀, torí pé kí ni, ó léwu. Mo rí ìrọ́kẹ̀kẹ̀ ogun, mo rí ìrọ́kẹ̀kẹ̀ kí ni, wàhálà àti ẹkún. Lórúkọ Jésù Kristi mo gbàdúrà, ẹkún ò ní kàn wá, ìbànújẹ́ ò ní kàn wá nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n whatever happens, mo fẹ́ kólókólókò tó súnmọ́ bàbá Tinubu kó ṣe kí ni, kó lọ ṣèkìlọ̀ fún pé Ọlọ́run sọ pé kó ṣe kí ni, kó padà sílé. Tó bá wo àpẹẹrẹ ohun tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, political party tó kó jọ, wọ́n ti túká mọ́ lọ́wọ́, wọ́n ti bàjẹ́ mọ́ lọ́wọ́. Gbogbo àwọn crowd tí ẹ̀rí tó ń kó káàkiri, I'm telling you, nígbà tó bá tàkókò, ọ̀run sọ fún mi pé most of them ló wà against ẹ̀. Àwọn tó máa rí jẹ ní wàràwàrà lọ́wọ́ àwọn nìkan lẹ́yìn tó súnmọ́. Nígbà tó bá ara lé against ẹ̀, ara lé ni wọ́n fẹ́ lò láti fi mú. Ṣùgbọ́n mo gbàdúrà, Ọlọ́run kó gbà á, kó gbà á lágbàtàn, kó jẹ́ kí òye tètè padà sí lórí. Bí mo ṣe sọ láyà ìgbà kan, nítorí pé nítorí tí ẹnìkan ṣoṣo ń sìn, wọ́n ti ń dá ẹ̀yà jẹ 200 million of people lórílẹ̀‐èdè Nàìjíríà wọn. Ìyẹn mo ṣe ń sọ pé kí olúkúlùkù wa ká padà sínú ẹ̀mí, ká fi ìmọ̀ ṣe kan, bí mo ṣe sọ fún wa nígbà yẹn, kí a lè rí oore ọ̀fẹ́ wa gbà lọ́dọ̀ Ọlọ́run, kí a lè mú orílẹ̀-èdè wa dúró. Torí ọdún 5 tí Ọlọ́run sọ fún mi, òun ló fẹ́ẹ́ pé tán yìí, òun ló fẹ́ẹ́ pé tán yìí, kò sì ní yí padà, torí ọ̀rọ̀ Ọlọ́run kò lè lọ láláìṣẹ. So ìyẹn ti bẹ́ẹ̀. Ohun tí mo rí is a serious disaster. Bí mo ṣe rí tí everybody, tí crowd pọ̀ tó yẹn, bẹ́ẹ̀ náà ni mo rí pé omijé jábọ́ lójú many people, wípé adẹ̀bá bàbá yìí sọ kò gbọ́, abá sọ kò gbà, ó gba omijé lójú everybody. Òun tọrọ fi hàn mí nìyẹn.
Bàbá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, tẹ́ bá wò ó, ìgbà tí bàbá yìí lọ ṣe campaign l'Abẹ́òkúta recently, láìpẹ́ yìí, ẹ rí i pé bàbá yẹn pe àwọn èdè kan wípé wọ́n ń redesign, wọ́n ṣe kinní kan, wọ́n gbépo pamọ́, wọ́n gbépo pamọ́. Ìyẹn ìkan mo kàn fẹ́ lò yẹn bí àkíyèsí ni o. Now, ní ìjẹta, ìkan nínú àwọn gómìnà lókè ọ̀yà lọ́hùn, El-Rufai, gómìnà Kaduna, ó sọ̀rọ̀ wípé àwọn kan wà ní Aso Rock, wípé àwọn yẹn gangan ni wọ́n fẹ́ lo gbogbo ọgbọ́n láti má jẹ́ káṣíwájú rọ́nà lọ. Ìkan nínú àwọn Fúlàní mọ́là náà ló sọ̀rọ̀ yẹn o. Ẹ wàá mọ tó wá fọ́ níbẹ̀, ìyàwó ààrẹ, ìyẹn ìyàwó ààrẹ Muhammadu Buhari, ó wá mú interview tí wọ́n ṣe fún El-Rufai tó ti sọ̀rọ̀ yẹn, òun náà wá gbé sórí page ẹ̀, Instagram page ẹ̀. Èmi gan rí ń bẹ̀, even ó wà ń bẹ̀ báyìí, kò delete ẹ̀ kúrò ń bẹ̀, láti confirm nǹkan tí El-Rufai sọ wípé òótọ́ ni, báwọn kan wà l'Aso Rock, àwọn tí wọ́n fẹ́ jẹ́ kó rọ́nà lọ. Now, ẹ̀yin náà tó wá jáde ń sìn, ẹ̀ tún sọ̀rọ̀. Tá a bá ní ká link ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta yẹn pọ̀, àwọn bàbá wo ni ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ṣé kò fi ṣé gbogbo ẹ̀ ò jọra wọn báyìí? Bàbá, kí lẹ rí sáwọn ọ̀rọ̀ yẹn sà?
Ah, there is no two ways about it. Wọ́n mọ bọ́n ṣe ń ṣe. Ìgbà tí Ọlọ́run ti kọ́kọ́ sọ fún mi pé gbogbo àwọn contenders ẹ̀, ó máa ń win ní wọn, bẹ̀tà ga ẹ̀ wà lókè, mo rí pé ó ṣòfò. Mo sọ fún yín lọ́jọ́ yẹn náà ńgbà tẹ́ interview mi. Bólúwa ṣe fi hàn mí nìyẹn lọ́jọ́ yẹn. Kí n tó bẹ̀rẹ̀ àwẹ̀ ní on the 1st of January dé àkókò tá a wà yìí ni mo ti fi ọ̀rọ̀ Yorùbá Nation lé Olúwa lọ́wọ́. Ọlọ́run, báwo ló ṣe fẹ́ rí? Ẹ̀yin lẹ sọ fún mi báyìí, ṣé ó máa rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀? Ọlọ́run ní kí n lọ panu mi, kí n jókòó, pé òun ti parí iṣẹ́ òun, pé ọwọ́ àwa Yorùbá, àwa ọmọ Yorùbá ló kù sí. So now, ní ti ọ̀rọ̀ tí a ń sọ nípa ọ̀rọ̀ àwọn àtọ̀húnrìnwá, àwọn tòkè ọya lọ́hùn, kì í.
Sí alàgbà Tinubu, àwọn yẹn wọn ò gbọ́n. They are always straightforward. Ohun tó bá fẹ́ ṣe náà máa ń gbé síwájú. Wọn ń pretend. Àwa là ń kọ́ wọn bá ṣe ń pretend. Yorùbá ni wọ́n ti kọ́ bá ṣe ń pretend, and then wọn ò mọ bá ṣe ń pretend, so they cannot pretend. What they want to do is what they are saying. Èyí tẹ́ sọ yìí sí, mi ò gbọ́ o, but bẹ́ẹ̀ ṣe ń sọ yìí sìn, I am telling you, ohun tí wọ́n fẹ́ ṣe òun ni wọ́n sọ ń pa ẹ̀. Already APC ti fọ́nká, ó ti túká. There is no party there anymore. Mi ò dẹ̀ rí pé ó jẹ́ bàbàrà, nítorí pé ó ti pẹ́ tọ́lọ̀ tí lòun fẹ́ pín. Excuse me, jáde, mo jáde lọ síta bẹ́ẹ̀, mo fẹ́ jáde lọ sí ìgboro, iná mọ́tò mi tàn lẹ̀, mo yà sí filling station, mo ra epo ní ₦320 per litre, tí kò ṣẹlẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹnìkan á sọ pé ó fẹ́ padà sẹ́yìn, ẹnìkan sọ pé àwọn kan fẹ́ control ẹ̀. Tó bá fẹ́ control ẹ̀, ìgbà tá à ń ra bag of rice ní 2,500, ṣe bá ń pariwo pé ó lè ń gbà yẹn náà? Nísìnyí we are buying it 35K, àti rà 40,000 kọjá. Ẹ̀hẹ́n, àwọn nǹkan táwọn tọ̀hún fẹ́ ṣe náà sọ fún yín yẹn. Ọ̀run sì ti sọ fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé wọn ò ní gbà kó dókè ńbẹ̀ yẹn. Tó bá wá fọ́ sára ẹ̀ dókè ńbẹ̀ yẹn, mo fún ní 1.5 year, gẹ́gẹ́ bí nǹkan tọ́lọ́run sọ fún mi. Ohun tí mo rí pàtó, ègbé ni fún òjíṣẹ́ tá a kò sọ fún, ìbùkún ni fún èyí tá a wí fún tó sì sọ bẹ́ẹ̀. That is just it. So tó bá fọ́ sára ẹ̀ dé òkè ńbẹ̀ yẹn, ìbá dára kó má tiẹ̀ wulẹ̀ run, kó dọjọ́ kó sọ pé, "I am no more running, I am going back to my land," kí gbogbo Yorùbá wá tẹ̀lé lẹ́yìn, kó wá wo gbogbo nǹkan ohun tó máa ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, pé kó ṣe kí ni, kó fi tipátipá tipátìkúùkù kó fi run yìí. At the end of the day, kó wá rí nǹkan tí kò ṣeé dìmú, tí ò ṣeé gbọ́ létí, kó wá rí dìmú, kó rí jogún ẹ̀. Ah, ó bà mí lẹ́rù, ó bà mí lẹ́rù. Ẹ bá dára ṣá, ó tètè yìí make U-turn. Ó sì bá, ó sì bá, ó sì bá. So ìbá dára kó make U-turn, kó padà sílé, nítorí pé kí ni, ó dára o, ó sì léwu. Kò sì sí tó bá ti lè mú òun balẹ̀. Àjò náà jìn, àjò náà jìn, ọ̀ka gbogbo nǹkan túká, èdè àìyedè dé sílẹ̀, èmi kò gbọ́ tìrẹ bẹ́ sílẹ̀, ìwọ kò gba tèmi gbọ́ bẹ́ sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bí Nàìjíríà ṣe lọ nìyẹn. Ẹ̀yin ọmọ Yorùbá Nation, mú kí n kóríire, nítorí wípé ẹ sì wà lójú ọ̀nà, ẹ sì wà lórí ìpinnu Ọlọ́run. Ìpinnu Ọlọ́run fún wa kò lè lọ láláìṣẹ. Ó ti bá wa sọ̀rọ̀. The only thing tí mo kàn fẹ́ kí gbogbo wa ṣe, màá sọ tó bá ṣe díẹ̀. Olóòtú, máa bọ̀rọ̀ bọ̀.
Ok, gbogbo ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ lẹ ti ń gbọ́ látẹnu bàbá yẹn o. Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, mo kí yín pé ẹ káàbọ̀. Ṣùgbọ́n ẹ mọ̀ bá wa pín ètò yìí kó tẹ gbogbo àwọn èèyàn wa, kó tẹ̀ wọ́n lọ́wọ́ o. Bàbá, ká má wulẹ̀ dé ìnà pẹnu lórí ọ̀rọ̀ ẹja. Mo fẹ́ ká sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá, torí tá a bá ní ká wò ó ní tòótọ́, ẹ rí i pé ńgbà tí ìrìn àjò yìí bẹ̀rẹ̀, gbogbo ọmọ Yorùbá fara sí, inú wọn dùn pé ọ̀nà àbáyọ kan ṣoṣo náà rèé o fún ìyà tó ń jẹ ìran Yorùbá kó lè dópin, pé ọ̀nà àbáyọ kan ṣoṣo rèé o tí Yorùbá ó fi ṣe kíni, tí wọ́n fi rógo wọn lò. Ṣùgbọ́n ó dé àwọn ìpele kan, a wá bẹ̀rẹ̀ sí ní rí oríṣiríṣi oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀, oríṣiríṣi ìjì ló ti jà. Ṣùgbọ́n bàbá, ní kòríta tá a dé yìí, tá a bá ní káwò, tá a bá ní parọ́, tá a bá ní tanra wa, ẹ rí i pé gbogbo ẹ ti pín sí méjì, pín sí mẹ́ta. Àwọn kan yára wọn, wọ́n ní tìyá Onítìrí làwọn ń ṣe. Àwọn kan kóra wọn jọ, wọ́n ní ti bàbá Akíntóyè làwọn. Àwọn kan sọ wípé ti olóyè Chief Sunday Ìgbòho. Èmi dẹ̀ ń pariwo nǹkan kan látọjọ́ tèmi ti bẹ̀rẹ̀ lórí ìrìn àjò yìí wípé bá a bá fẹ́ débi à ń lọ, àfi tá a bá fẹ́ tanra wa lókù, ìyapa ò lè ràn wá lọ́wọ́. Ṣùgbọ́n ìyapa ti dé. Bàbá, kí wá lọ̀nà àbáyọ?
Ẹ sọ ń sìn wípé Ọlọ́run ti sọ pé ojú ọ̀nà láti wà, póun ó gbalẹ̀ wa fún wa, póun ò yí òun ó padà, ṣùgbọ́n bó o là á ṣe wá rìn táyì débẹ̀?
Ẹ ṣé, olóòtú. Bí gbogbo ayé àti ọ̀run bá ń kọjá lọ, ọ̀rọ̀ Ọlọ́run dúró títí láéláé. That is what I was made to understand. Ọlọ́run jowú. Mo rí i pé Ọlọ́run jowú nítorí wípé ògo tó yẹ ká dá padà sọ́dọ̀ Ọlọ́run àti gbé fún ènìyàn. Ògo tó yẹ ká dá padà sọ́dọ̀ Ọlọ́run àti gbé bí ẹ̀wù, agbéwọ̀ ìyá Onítìrí, agbéwọ̀ bàbá Akíntóyè, agbéwọ̀ alàgbà Chief Sunday Ìgbòho, agbéwọ̀ Akíngbùlógbé nínú ìtísí ìrìnàjò náà. Ọlọ́run wa ń jowú. Nínú ìjowú Ọlọ́run, ó farahàn yín wípé òun lòun jọ́ lọ́run. Òun lẹ ṣe rí tó rí bó ṣe rí yìí. Nígbà tọ́lọ́run bá fẹ́ tó nǹkan ẹ̀ padà, tó fẹ́ tó, ṣèbí nìyàn ni yín, ṣèbí nìyàn ni wá. Ọlọ́run á máa jọ́ Ọlọ́run ní gbogbo ọjọ́, ní gbogbo ìgbà. Ọ̀nà tó sì fẹ́ gbà, the ways of God are mysterious to accomplish his works. His way no man can determine, unsearchable they are. Aláìgbàgbọ́ nìkan ni yóò lọ tí yóò jìyà torí tó kọ iṣẹ́ Olúwa. Ó kọ. Àwọn tó bá gbàgbọ́ nìkan yóò rí ògo náà. Mo rí fọ́nrán kan tó lọ látẹnu wòlíì Ọlọ́run kan tó ní àwọn agitators pé 80% of them would have died or would have been dead before ká tó actualize Yorùbá nation. Èmi bíi wòlíì, mo sì dúró, I stood against that very pronouncement. Ohun tí Bíbélì mi sọ fún mi ni pé sọ igi di rere, èso rẹ̀ yóò sì di rere. However it comes, bí ìran bẹ́ẹ̀ bá wá, èmi ò gbà pé èmi máa kú kí n tó gbalẹ̀ Yorùbá. Ẹni tó bá gbà á nìkan ló gbà á. Èmi ò ní kú, majority àwọn tó súnmọ́ mi ò ní kú tá a máa fi gbalẹ̀ Yorùbá, nítorí wípé mo sọ̀rọ̀ náà, mo sọ di rere, ó sì gbúdọ̀ so èso rere. Àyàfi àwọn ọ̀dàlẹ̀, àwọn ọ̀dàlẹ̀ nìkan ṣoṣo lójú wọn kò ní rí, tàbí tó bá tẹ̀ fojú rí, tí ẹnu wọn kò ní bà á, torí irú rẹ̀ ti ṣẹlẹ̀ rí Samaria nípa yìí, wòlíì ni wòlíì Èlíjà. Ìjòyè tí ọba farati, ó ní bá tiẹ̀ ṣe kí ni, bá tiẹ̀ ṣí ọ̀run fèrèsé ọ̀run sílẹ̀, ó ní àwọn nǹkan wọ̀nyí hà lè rí bẹ́ẹ̀ bí? Wòlíì sì sọ fún wípé ìkè ojú rẹ̀ ló fi rí, ẹnu rẹ̀ ò ní jẹ níbẹ̀. Nígbà tí ìyanu yẹn ṣẹlẹ̀ tán, gírígírí ẹsẹ̀ àwọn ènìyàn náà bí tẹpa. So gbogbo ẹ̀yin tó gbàgbọ́ wípé lójú rẹ̀ ló máa ṣe tá ó gba ilẹ̀ Yorùbá kúrò nínú ètí ṣe ilẹ̀ àjèjì Yorùbá, Nàìjíríà tí wọ́n so yín pọ̀ sí, lórúkọ Jésù, gbogbo ẹ̀yin tẹ́ gbàgbọ́, ọ̀run á pa ẹ̀mí yín mọ́, Olúwa pa ẹ̀mí wa mọ́. A ò ní bá wọn kíkú ọ̀wọ́wọ́, a ò ní bá wọn kíkú kíkú kan, ìdààmú kan ò ní dé bá wa. Mo pàṣẹ bí ikọ̀ àti ìríjú Ọlọ́run, gbogbo ẹni tó gbàgbọ́ in Yorùbá nation, lórúkọ Jésù, ẹ̀mí yín ò ní bọ́ lójijì ká tó débẹ̀. Jésù Olúwa wa, àmín.
Bàbá, ẹ kú ohùn látàárọ̀ sà.
Ẹ ṣeun.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ń sìn wípé ògo Ọlọ́run àti ń gbé fara wa.
Ẹ ti gbé fún ènìyàn. Bẹ́ẹ̀ ni.
Àti gbé fún èèyàn, pé gbogbo ẹ̀ ló ṣe wá ń rí bó ṣe ń rí. Now, kí wàá lẹ fẹ́, mo fẹ́ kẹ́ ẹ bá ń báwọn èèyàn wa sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, olóòtú.
Yes sir.
Ṣe rí ìpinnu Ọlọ́run fún orílẹ̀-èdè wa, God has perfected it. Ọlọ́run ò wá ní sọ̀kalẹ̀ wá láti wá actualize ẹ̀, àwọn ènìyàn ló máa lò. There is nothing bad in praising the people that God is using.
Ṣùgbọ́n a ti so much attached importance of praising them above God. Ìyẹn lọ́lọ́run ṣe jowú yìí o. Èmi wá fẹ́ bẹ̀ yín pé wò ó, ẹ bá mi ké gbàjarè fúnlé fún ilẹ̀ wa pé ká padà sọ́dọ̀ Ọlọ́run. Olúwa ti tì í sí wa pé ká lọ fi ìmọ̀ ṣe kan. Ẹ jẹ́ ká fi ìmọ̀ ṣe kan, ká sin Ọlọ́run lórí Yorùbá Nation, ká fògo fọlọ́run, ká tiẹ̀ pé ká ṣe kíni, ká pé bíríkótó, ká pé bíríkótó, ká pé àjọ tó ní ìrònú pìwàdà, ká pé àjọ tó ní ìyìn nínú fún Ọlọ́run pé àkóra wa jọ afẹ́fògo fọlọ́run. Kàbíkẹ́ kí gbogbo àwọn ilé ìjọsìn pátápátá kí wọ́n dìde kó fi ọlá fún Ọlọ́run, kó fògo fọlọ́run. Ẹ̀fà tí mo mọ̀ pé ó máa dùn jù ni pé ká pé àpéjọpọ̀ tó ní ètí ṣe àdùn nínú àti ìyìn nínú sí Ọlọ́run, ká fi sẹ́tù gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí, nítorí wípé Ọlọ́run jowú. Ọ̀rọ̀ mi kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣeun bàbá. Lórí ọ̀rọ̀ tẹ́ sọ, ilé mi fẹ́ béèrè nǹkan kan lórí ẹ̀sà. Ẹ rí i pé ìgbà tí mo béèrè ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá ń sìn, mo ní àwọn kan wọ́n gbá tìyà Onítìrí lẹ́yìn, àwọn kan tí olóyè Sunday Igboho, àwọn kan tí bàbá, gbogbo ẹ̀ tí wá ṣe kíni, ó ti yapa síra. Ẹ sì ní pé ká pe àjọ tó nírònú, ká parapọ̀. Tẹ́ bá wá wo àwọn ọmọ ẹ̀yìn gan, àwọn gan ń dá bẹbẹ lẹ̀, wọ́n ń ṣe kíni, wọ́n tẹ́ bá rí itú táwọn kan tọ́pọ̀lọpọ̀ àwọn ẹlòmíín ń pa, bó o wá là á ṣe wá ríra wa kó pọ̀, torí tẹ́ bá ráwọn ẹlòmíín báyìí tó bá ti bẹ̀rẹ̀ prógámù wọn, èpè ni. Bí wọ́n ṣe ń gbé bàbá àti bí ṣe pè náà mọ̀ gbé ìyá àti bí ṣe pè.
A ò fi rán wọn. Àwọn tá ò fi rán wọn máa fara wọn hàn. Àwọn tá a bá fi rán, you will see them, they will be meek. Wọ́n ní ẹ̀mí ìrẹ̀lẹ̀. Kò sí irú ìdọ̀tí tó ń dà sí wọn lára tó máa ta dànù lẹ́sẹ̀kẹsẹ̀. Tó bá dàdọ̀tí sí mi lára tí mo gbà, that doesn't make me to be a fool or a foolish person. That doesn't make me a nincompoop. That doesn't make me to be a, I don't know how I put it anymore. Admit ẹ̀ mọ́ adjective tí mo fẹ́ fi qualify ẹ̀ mọ́. Kò indicate pé mo jẹ́ fool. Kò indicate pé mo mi ní kankan sọ́pọlọ. Tí ẹ bá fẹ́ jẹ́ kí a rí ọ̀nà lọ láti gba ilẹ̀ Yorùbá, kì í ṣe èébú tẹ́ ń gbéra yín bú, kì í ṣe pé tẹ́ ń gbéra yín ṣẹ́ lórí fọ́nrán wọ̀nyí. Bí ẹ ṣe ń gbéra yín ṣépè lórí fọ́nrán làwọn ọ̀tá ń yọ̀ yín pé ọ̀ sẹ́yìn tẹ́ ń lọ sórílẹ̀-èdè Yorùbá rèé, ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ lọ ṣe nìyẹn? It indicates who you are. Ṣùgbọ́n ẹnì yìí ó bú ẹ, ó ka sára, ó fi ṣoṣo, ó fi para, kò gba aṣọ Ọlọ́run ẹ, kò gbóúnjẹ kúrò lẹ́nu ẹ. Ṣebí we are moving towards it, we are working towards a goal. Ìjà ò lè débẹ̀, ìkánwò ò lè débẹ̀, èdè àìyedè ò lè débẹ̀. And that is the reason tẹ́ fi gbúdọ̀ ṣe kíni, tẹ́ fi gbúdọ̀ pé ẹ̀dọ̀fóró inú yín padà sílé. Ìwọ tó mèpè iṣẹ́ kó ẹ̀jú èpè, a lè bú ẹ, a lè sọ̀rọ̀ sí ẹ. Olórí, ẹni tá a bá fẹ́ fi sí olórí láti lead nǹkan, kì í ba nǹkan jẹ́. Tòótọ́, kò sẹ́ni tó ní ìbínú tí ò ní bínú. Ọmọ àlè ló máa ń rínú tí ò kì í bí. Ọmọ àlè la máa ń bẹ̀ tí ò kì í gbà. So that is the reason tí wọ́n fi pé àti A àti B àti C àti D àti E, èmi ń bí, ká ṣe kí ni, ká ẹ̀chú gbogbo bitterness yẹn. Tẹ bá fẹ́ rọ́nà lọ, tẹ bá fẹ́ rí èyí tí ṣàṣeyọrí ṣe nínú iṣẹ́ tọ́lọ́run pè yín sí, ẹ lérò pé ẹ̀yin lè rọra yín ni. Ọlọ́run ló pè yín tó rán yín, bó ṣe rán mi ní pípé kí n máa ṣe. So if you don't do it accordingly, a máa béèrè lọ́wọ́ ẹ. Tó o bá tètè lọ ẹ̀jú bitterness tó wà nínú ẹ, a máa béèrè lọ́wọ́ ẹ, o ò dẹ̀ lè escape ẹ, because ẹni tó ń kọ́ ń kọ́ bí ẹ̀dá kan gbàgbé. So èmi máa rọ gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá, tèmi ni Paul, tèmi ni Apollo, láìsí ìrànlọ́wọ́ Ọlọ́run, asán lè ṣe. Mo gbàdúrà lórúkọ Jésù, ẹ ò ní ṣe lásán. Ìbádẹ́ra kẹtẹ ṣé kí ni, drop all these praises, ìyìn àti ògo tẹ́ ń gbé fún ènìyàn yìí, ẹ lọ drop ẹ, ẹ padà sí ọ̀dọ̀ Ọlọ́run, kẹ́ lọ gbé ògo fún Ọlọ́run. Kẹ́ wá wo láàrin péréte ìṣẹ́jú Tọ́lọ́run ò bá ní perfect ẹ̀, Ọlọ́run jowú. I have told you. Ẹ ṣeun.
Bàbá, ẹ kú ohun jàre. Òróró Ọlọ́run láyé yín kò ní gbẹ láṣẹ Èdùmàrè.
Ẹ ṣeun.
Ẹ wo gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ lórí ọ̀fẹ́ tẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ máa bá wa pín ètò yìí o, kó tẹ gbogbo àwọn èèyàn lọ́wọ́.
Àmín.
Ẹ gbọ́ bàbá pèdè kan, wọ́n ní Ọlọ́run jowú. Gbogbo ẹ̀yin tẹ̀ ń gbógo fara yín, tẹ̀ wá ríra yín bígbà tó yẹ pé ẹ̀yin gangan, ẹ̀yin kọ́ ṣe bọ́lọ̀ ni, ṣe bọ́lọ̀ ló lòun ṣe tán, tó lòun fẹ́ kóran Yorùbá, tó lòun fẹ́ kó wọn kú òlókù ẹrú. Wọ́n ní ẹ yé ṣe kí ni, ẹ mọ́ gbògo Ọlọ́run mọ́ra. Now bàbá, mi fẹ́ gbà yín lákòókò púpọ̀.
Ẹ ṣé.
Ẹ bá mi ẹ bá ń mọ̀ pé àwọn kan máa ń béèrè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín lọ́wọ́ mi. Ẹ bá mi pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín yẹn náà ká tó tẹ̀síwájú, torí àwọn tó bá nílò ẹ̀, wọ́n á lè lórí ọ̀fẹ́ láti bá yín sọ̀rọ̀ lórí ẹ̀.
0805976561 1. 5976561 11. 5976561 11.
Ok, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ bá bàbá sọ̀rọ̀, nọ́mbà tí ẹ lórí ọ̀fẹ́ láti fi bá wọn sọ̀rọ̀, láti fi bá wọn ní gbólóhùn, òun náà nìyẹn. Ọ̀rọ̀ dẹ̀lẹ́ ti gbọ́ tí bàbá ti sọ yẹn. Bàbá ní ọ̀rọ̀ Yorùbá wípé Ọlọ́run ò kò ṣe kí ni, kò dẹ̀yìn ìlérí Ọlọ́run ò dẹ̀ change lórí ẹ̀. Ọlọ́run dẹ̀ ló wá mọ̀ ọ̀nà tí ó ṣe kí ni, tí ó gbà ṣe. Gbogbo ẹ̀yin alátẹ̀lé tó jẹ́ pé ẹ̀yin gangan ni rúdásí tẹ̀ ń da gbogbo ẹ̀rú, ẹ jẹ́ tètè kàkà tí májẹ̀mú Ọlọ́run àbí ìlérí ẹ̀ òfin ní ṣe. Ó lè wu Ọlọ́run kó pààrọ̀ èèyàn o, torí iṣẹ́ Ọlọ́run ò ní ṣe kí ni.
Ọlọ́run ẹ wo, Ọlọ́run máa ṣe wẹ́rẹ́, ìyanu ló máa já sí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn aṣòdì sí ìrìn àjò náà ló máa drop. They will drop dead if they don't change. Mi ò kàn fẹ́ sọ yẹn sí ni. Mo rí ọ̀pọ̀lọpọ̀ làásìgbò èyí tó máa tẹ̀yìn ẹ̀ jáde nígbà tó Ọlọ́run bá ṣe kí ni, tó bá perfect iṣẹ́ ẹ̀ tán. You will see many people would have dropped dead nínú ètí ṣe ìrìnàjò náà. So ìwọ tọkàn ẹ pé ni mo kíkú oríire. Ìwọ tó sì ń ṣeyèméjì, tètè lọ mọ́kàn dúró, kó ṣọkàn gírí, nítorí wípé ọ̀rọ̀ Ọlọ́run kò lè bàjẹ́ títí lọ. Ènìyàn o, ènìyàn o, rọra ṣe. That is all. Èyí tó bá ti ẹ jẹ́ káwọn tó máa ń ṣépè kó máa ṣépè. Nígbà tó bá tákòókò tí ọwọ́ Ọlọ́run bá kàn wọ́n lórí ọ̀rọ̀ Yorùbá, Yorùbá nation is a no going back. Ohun tọ́lọ́run ò pinnu láti padà ni Ọlọ́run ti sílẹ̀. Ẹ̀yin ẹ máa wò ó, ọ̀nà kan lọ́lọ́run máa gbà. Ó ní mo kọ lórí lẹ́ẹ̀kan yìí pé ọ̀nà tọ́lọ́run gbà sọ̀rọ̀ láti ṣe iṣẹ́ rẹ̀, ọ̀nà rẹ̀ ẹnìkan kò mọ̀, àwa àmọ̀rí ìdí ni. Ó ní mo sọ léèbó lẹ́ẹ̀kan. Now, ọ̀nà náà ló ti ń lọ yìí. Ṣe bẹ́ẹ̀ tí wò ó bọ́n ṣe ń ṣe é? Nígbà tó bá ṣe dé level kan, mo sọ fún yín pé APC ti dàrú. Wọ́n ti da APC rú látọ̀run. If you look at it, ọ̀rọ̀ tẹ ní alàgbà síwájú sọ ìyẹn Tinubu ní Abẹ́òkúta, tẹ ló ní wọ́n kó epo pamọ́, wọ́n kówó pamọ́, wọ́n á dìbò, á máa wọlé gbogbo ẹ̀. Àwọn wo ló kówó pamọ́? Kì í ṣe party ẹ̀ ni. Àwọn wo ló képo pamọ́? Kì í ṣe party tó fọwọ́ ẹ̀ dálẹ̀ ni. Oh, kí ló ṣe fẹ́ sí? Báwo ló ṣe fẹ́ ṣe? Ọ̀nà wo ló fẹ́ fi gbégbà? Ṣé torí tèmi Akíngbùlúgbé ní Buhari ṣe ń fi ló ṣe kó epo pamọ́? Ṣé torí tèmi ló ṣe kó owó pamọ́? Kì í ṣe torí Jàgàbá náà ni? Kì í ṣe party ẹ̀ ló ti kọjú ìjà sí yẹn ni? Ó yẹ kó ti máa ti fi pẹlẹbẹ mú ọ̀lẹ̀ jẹ nísìnyí, kó ti máa wò ó ẹni tí inú ẹ̀ ò sanjà tó ń dárin láàrin àwọn Fúlàní.
Gbogbo ọ̀nà pátápátá ni wọ́n ń gbà láti fi ṣe kíni, láti fi lè rí pé wọ́n kó gbogbo owó tó wà nílẹ̀ wa ń bí, wọ́n kó lọ sókè ọ̀ya. Ká bàa lè dá láìrí jẹ, ká dá láìrí mu. Ṣèbí torí alàgbà yìí náà ló ṣe é fẹ́ ebi pa gbogbo 200 million people yìí. Tó bá yá sí adi trade by barter. Ìwọ tó ní gàrí lẹ́jọ́, gbé jáde kó gba ráìsì. Ìwọ tó ní rẹsì, gbé jáde kó gbẹ̀wà. Ìwọ tó ní iṣu, gbé jáde kó gba tibítọ̀ ọ̀hún. Ibẹ̀ là ń ṣiṣẹ́ lọ yìí. Láyà ọdún 3 sẹ́yìn, mo jẹ́ iṣẹ́ kan lórí pulpit ń bì ní 31st of December stroke 1st of January. Mo ní Olúwa fi ọ̀la Nàìjíríà hàn mí pé tó bá tó àkókò kan, there will be famine. Bàbá ṣá ọmọ ẹ̀ sínú àwo, á bẹ̀rẹ̀ sí ṣe jẹ. Ẹ dúró kẹ́ fọkàn balẹ̀, díẹ̀ náà ló kù kó má padà lé. Ńgbà tó dé bá dá wọn lábọ̀, wọn padà lé. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ lóòótọ́. Mo rí ìjọ ńlá kan tó máa dàrú. Mo rí ìjọ ńlá kan tó máa dàrú. Mo rí wípé a lu olùṣọ́àgùtàn tó wà níbẹ̀ gbìm, a fà á yọ kúrò níbẹ̀, agbo yẹn wá dàrú. Nígbà tó bá dàrú tán, tó bá tó àkókò, Ọlọ́run á là kọjá, á tún padà tó. Ṣùgbọ́n ẹni tá ti mú lọ àti mú kọjá, kò tún padà síbẹ̀ mọ́. Mo gbàdúrà fún àwọn olórí ẹ̀sìn wa kí Ọlọ́run kó lọ́ra ẹ̀mí wọn, kó má sì jẹ́ kí èṣù kó tàn wọ́n jẹ, èyí tí wọ́n á fi tàpá sí ẹ̀gún láì bọ́ bàtà sẹ́sẹ̀. Mo fẹ́ kí gbogbo àwọn olórí ẹ̀sìn pátápátá kó padà sí ọ̀dọ̀ Ọlọ́run. Torí Olúwa sọ fún mi wípé wọ́n ti yà kúrò nínú ọ̀nà ibi tí òun fi ẹsẹ̀ wọn lé. Wọ́n ti lọ gba àjèjì ohùn, wọ́n ti gba àjèjì èdè, wọ́n ti ń fọ́, wọn kò fọ́ ohùn òun Ọlọ́run mọ́ ló ti ṣe ìrìnàjò náà. Then òun Ọlọ́run máa fi ìyà jẹ wọ́n. Wọ́n á mú mìíràn kúrò nínú ìdí ṣe agbo ọgbà àjàrà ẹ̀mí. Á sì sọ ìdí ṣe kíni ọgbà àjàrà ẹ̀mí á fẹ́ sọdá horo nítorí tiwọn. Ṣùgbọ́n Ọlọ́run sọ wípé nítorí iṣẹ́ àwọn àyànfẹ́ tí ń bẹ láàrin wọn, òun yóò la àárín wọn kọjá, òun yóò la ìjọ rẹ̀ kọjá. Olúwa sọ fún mi, Olúwa yóò gbé wa ró.
Dádì, ẹ má bínú lórí ọ̀rọ̀ àwọn olórí ẹ̀sìn tẹ́ mẹ́nu kàn yẹn, òun ló máa mú mi béèrè ìbéèrè yìí.
Ẹ bèrè.
Torí mo rí àwọn ọ̀rọ̀ kan táwọn èèyàn kan ń sọ láìpẹ́ yìí, ibi táwọn ènìyàn ti ń para gan wípé tó bá jẹ́ pé ibi tí àwọn olórí ẹ̀sìn wa náà ti dìde, tọ́pọ̀lọpọ̀ wọn ti sọ̀rọ̀ síta ni pé gbogbo wàhálà, gbogbo ìdààmú tó ń ṣẹlẹ̀ ní location 9 yìí, pé kò bá ti rí pé ọ̀pọ̀lọpọ̀ wọn ò sọ̀rọ̀, pé tá a bá ní ká sọ̀rọ̀ wípé olórí ẹ̀sìn, wípé àwọn tó ń darí ìlú yìí náà, ṣebí Christian ni wọ́n, Muslim ni wọ́n, gbogbo wọn dìnnà ní ṣọ́ọ̀ṣì tó ti ń worship, wọn náà ní mosque tó ti ń pray, wípé tá a bá ní ká sọ lọ ká sọ bọ̀, bí ìgbà tó jẹ́ pé àwọn olórí ẹ̀sìn gangan nìṣòro, wípé tó jẹ́ pé àwọn olórí ẹ̀sìn tán jẹ́ ti Yorùbá náà tó dá sọ̀rọ̀ Yorùbá yìí ni pé ibi tá a wà yìí kọ́ la máa wà. Ẹ gbọ́, báwo lẹ̀yin ṣe rí yẹn sísà?
Olóòtú, òtítọ́ ọ̀rọ̀ gbáà lẹ sọ. Ohun tí màá fẹ́ kẹ́ mọ̀ ni wípé tẹ́ ẹ bá rántí àkọ́kọ́ ìrìn àjò wa tí ẹ interview mi nígbà yẹn, mo ní ọ̀pọ̀lọpọ̀ lórí láì tí àárín àwọn olórí ẹ̀sìn ló ti jẹ́ dòdò tí wọn kò lè ṣòdodo mọ́. Kò sì sí àwa tí a sì ń sọ̀rọ̀, kì í ṣe pé ebi ń pa wá àti ìlà, ṣùgbọ́n ń ṣe la àṣàgbé. Bọ̀tún tó ṣẹlẹ̀ sáwọn ènìyàn wọ̀nyí òun ni wípé wọ́n ti gbà lọ́wọ́ mẹ́rìí, wọ́n ti jẹ dòdò, òdodo ti jìnnà sí wọn. Èmíràn ló lórí ọ̀fẹ́ láti sọ̀rọ̀, ṣùgbọ́n nítorí pé àwọn involvement tí wọ́n ti involve ara wọn sẹ́yìn with the political elites, with the political leaders, with the system of Nigeria, kò jẹ́ kó lè ṣe kíni ó lẹ́nu ọ̀rọ̀ mọ́. Òun ló wá ń dáyà jẹ ọ̀pọ̀lọpọ̀ nínú wọn pẹ̀lú. Wọ́n sì ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ìmíràn rí ìyà he.
Á yà á lẹ́nu. Bọ́n ṣe ń jẹ́ làwọn ọmọ wọn máa jẹ́, wọ́n máa kó jẹ́ wọ́nmuwọ́nmu nínú ètí ṣe ìrìnàjò náà nígbà tó bá tó àkókò. Ohun Ọlọ́run kò lè bàjẹ́. Ènìyàn nìkan ṣe ní kó lọ ṣe kíni, kó lọ rọra ṣe. Ọ̀pọ̀ ti jẹ́ òdodo, wọn tó lè ṣe òdodo mọ́. So what do you expect from them? Ìmíràn pápá ti báyé jẹ́, wọ́n ti báyé mu. Ẹ wá expect pé kí wọ́n ṣe kíni, kó dalẹ̀ ayé. Wọn ò lè dalẹ̀ ayé, nítorí wípé ọmọ ọ̀dọ̀ kan ò lè sin bàbá méjì. Is it that they forsake one, he forsakes one and embraces one? So èyí tí èṣù ti tì sí wọn lọ́kàn, tí wọn ò wo ìjọba òkè tọ̀run láti ayé yìí lọ, òun ni wọ́n ti embrace. So they won't be able to speak the truth where necessary. I am telling you, wo olùgbàlà Kristi Jésù, ẹni tó ní ẹ máa wá mi bọ̀, ẹ máa tọ̀ mí lẹ́yìn, tí èmi àti àwọn náà pàápàá tá à ń sapá láti tẹ̀lé yìí. Look at them. Nígbà tí a ṣí Kristi lójú ẹ̀mí, tí ó rí ètí ṣe ògo tó wà lẹ́yìn ètí ṣe òdodo àti iṣẹ́ tí a fi rán, ó ní bàbá bíi tèmi kọ́, torí ó ń pé ẹ̀yin ìbá jẹ́ kí agogo yìí kó ṣe kí ni, kó ré mi kọjá. Àwa ṣí lójú ẹ̀mí, ó rí, ó ní bíi tèmi kọ́, Olúwa, bí kò ṣe ìfẹ́ tìrẹ ni kò ṣe. Ṣé ìfẹ́ Ọlọ́run ò wá ṣẹ? Àwọn ti fi ìfẹ́ ènìyàn, wọ́n ti fi gbé ara wọn ró. Èmi náà ti tẹ̀ sí ìmọ̀ obìnrin, èmi ti tẹ̀ sí ìmọ̀ owó, èmi ti tẹ̀ sí ìmọ̀ etí ṣe ara, èmi ti ó ti tẹ̀lé oògùn ẹbọ àti oògùn lọ nínú ètí ṣe ìrìnàjò náà. Ẹ wá ní kó wọn Ọlọ́run, wọn ò lè ṣe ìfẹ́ Ọlọ́run mọ́, wọn ò lè ṣòdodo. Àwọn ènìyàn wọn bá kú, àwọn ènìyàn wọ̀nyí tó pè ní elite, ìbá jẹ mẹ̀kúnnù mọ́wọ́, kó jẹ wọ́n, kó jẹ wọ́n máyé, kò kàn wọ́n. Àwọn sáà ti jẹun, wọ́n ti kó àwọn ọmọ wọn síbi tó dára. Wọn ò mọ̀ pé nemesis will cut against them. They will all pay for it. Ẹ jẹ́ ká máa bá wo bá lọ bá ṣe ń sọ yìí. Ẹ jẹ́ ká máa wo lọ bá ṣe ń wò yìí. It is tó bá ta àkókò araba, wàá rántí ohun tí mò ń sọ fún ọ wípé by the time the nemesis will come against them, they will understand what they have done. Ìgbà yẹn ló tó máa yé wọn.
Ẹ ṣeun jàre bàbá. Inú mi sì dùn pé àwọn ìránṣẹ́ Ọlọ́run kan sì wà tó jẹ́ pé wọ́n dúró lórí òtítọ́. Bàbá, lágbára Ọlọ́run, ẹsẹ̀ yín ò ní yẹ̀ láṣẹ Èdùmàrè.
Àmín.
Ẹ wá jẹ́ àṣẹ báyìí. Ẹ bá ń gbàdúrà fún gbogbo àwọn ọmọ Yorùbá, kọ́lọ́n kó fún wọn ní ọkàn tí wọ́n ó fi dúró títí dópin, torí ẹ má jẹ́ àtanra wa bàbá. Nínú ìrìn àjò yìí, ó ti rẹ ẹlòmíì, ẹlòmíì ní irọ́ kan tí ẹlòmíì kan tí ẹ lóun ò fẹ́ gbọ́ mọ́, because àmọ́ irú message táwa ń gbà, mọ́ irú call tá à ń gbà, ó ti rí àwọn èèyàn. Kọ́lọ́n kó tún rú wọn lọ́kàn sókè, torí gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí ó ti ẹ bá
Ẹ ṣé olóòtú, ẹ ṣé olóòtú. Bí kì í bá ṣe pé mo gbọ́ tí Ọlọ́run sọ fún mi pé òun ti perfect iṣẹ́ Yorùbá Nation, I would have regretted pé mo ṣe kíni, mo wà involved, pé mo tiẹ̀ pronounce it out lẹ́nu mi. Bọ́n nítorí pé mo gbọ́ tọ́lọ́run sọ wípé ògo òun ò ní gbé fún ènìyàn, òun ló jẹ́ sọ lẹ́ẹ̀kan pé wò ó, kì í ṣe gbogbo aṣọ tí mo fọ̀ ni mo lè sá sábẹ́ oòrùn nínú ohun tọ́lọ́run bá mi sọ nípa Yorùbá Nation. So nítorí pé Ọlọ́run bá mi sọ Yorùbá Nation, ó ẹ̀rí ẹ̀ sì dá mi lójú, lẹ́sẹ̀ rí pé mo ṣe kíni, tí mo sì ṣe dúró, tí mo sì wá ń kí ẹ láyà, ìwọ aláìláyà, pé kó lọ sí ọkàn rẹ gírí, kó mú ọkàn rẹ lé, nítorí pé mò ń bọ̀. Ọlọ́run kò yá lógún ọdún. Either devil likes it or not, Yorùbá Nation must stand. Ọlọ́run ti parí iṣẹ́ ẹ̀. Mo fẹ́ gbàdúrà fún ọ, jẹ́ kí a gbàdúrà. Jehovah, Jésù Kristi, Holy Michael, ayérayé nínú àwọn ọ̀run, ìjìnlẹ̀ ìfẹ́, ọba tí ń sọ̀rọ̀ táyé kẹ́kọ̀ọ́ lè yí padà, ọba tí ń wí bẹ́ẹ̀ tó sì ń ṣe bẹ́ẹ̀, mo gbé yín ga, mo yìn yín. Mo wá bẹ̀bẹ̀ lọ́dọ̀ yín Olúwa, ẹ̀mí ìmúdúró dópin, èyí tí ó mú ẹsẹ̀ wa múlẹ̀ nínú ètò iṣẹ́ ìrìn àjò yìí, tí a kò fi ní fi ẹ̀mí ara wa ṣòfò nínú ìdúró di ẹ̀yìn Ọlọ́run lórí èyí tí ṣe ọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá. Ẹ̀mí mímọ́, wàá gbé agbára rẹ̀ wọ̀ wá, gbé ẹ̀mí rẹ̀ wọ̀ wá, fi àṣẹ rẹ̀ gbé wa ró.
Fi èdìdì ọ̀rọ̀ rẹ dì wá mú, má jà ṣe lásán. We are hoping to receive in this. You have perfected your ways. That is what you have done. The manifestation is what we are waiting for. Let it manifest, oh Lord. Sincerely, you will perfect it. Baba, I call upon you. Perform your miracle. Honor your words. Baba, bọ́lá fún ọ̀rọ̀ rẹ. Bọ́lá fún ọ̀rọ̀ rẹ. Bọ́lá fún ọ̀rọ̀ rẹ. Ìṣẹ́ nígbà tá a gba Yorùbá Nation. Gbogbo ọlọ́kàn pípé, ọlọ́kàn dídúró, ètò ìfọkàn wọn dúró de ẹ̀yin Ọlọ́run tí ó sì mọ̀ pé ẹ lè ṣe é, Bàbá, bá mi kó wọn yọ. Láì ẹ̀mí wọn kọ́ jìjì. Bàbá, bàbá, orílẹ̀-èdè Yorùbá, má jọ ń gbàlẹ́ kó dára fún wa. Ayé àwọn ọmọ wa jẹ́ kó sunwọ̀n, ìgbà wa kó dára. Ní ti rẹ tí ò ń gbọ́ mi, tí ayé ti kọ ẹ̀yìn rẹ sí ọmọ tàbí kí ẹ̀yìn ọmọ sí ọ, mo pàṣẹ ní wákàtí bíkọ àti ìríjú Ọlọ́run, Olúwa kó láàrin yín kọjá, kí ẹ̀yin tí ṣe àtúntò kó wọnú ayé yín, àtúnṣe kó wọnú ilé yín, ọkàn yín kó balẹ̀. Ìrẹ tí ò ní ibùgbé, lórúkọ Jésù, á pèsè ibùgbé fún ọ, lọ wá ibi ìsinmi. Àpótí ẹ̀rí Ọlọ́run yóò lọ ṣáájú rẹ, yóò wá ibi ìsinmi fún ọkàn rẹ. Yorùbá Nation, you have come to stay. No evil will derail you. No power of darkness will invade you. So shall it be. In Jesus' mighty name, I have prayed. Amen. Kí hallelujah méje o, kò fọwọ́ hallelujah méje bọ́jú. Hallelujah, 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 hallelujah. So shall it be.
Ẹ ṣe jàre bàbá, ẹ ṣeun. Now, ká tó máa lọ lẹ́ẹ̀kan sí i, ẹ bá mi pe nọ́mbà yín lẹ́ẹ̀kan sí i fáwọn èèyàn. Ẹ bá mi pe nọ́mbà yín.
08059765611. 08059765611. Ẹ ṣeun.
Alright, ẹ gbogbo ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu bàbá wa Prophet Akíngbólúgbé Ayọ̀dèjì tí wọ́n ti sọ nípa torílẹ̀-èdè Yorùbá àti nǹkan tọ́lọ́run rán wọn sí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ẹ tó bá tún dìgbà míì, àá tún lórí ọ̀fẹ́ láti máa pàdé. Ẹ wá bá wa pín ètò yìí kó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa. Ẹ ṣeun tẹ̀ ń wò wá. Bàbá, ẹ ṣé gan o, a dúpẹ́ lọ́wọ́ yín.
Mo dúpẹ́.
Ẹ̀yin èèyàn wa, á tún máa pàdé ńgbà míì.
Ẹ ṣé.
Ó dàbọ̀, ó dìgbà kan náà.
Yes, sir.
Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti kápẹ́dé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ ológùrò
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.